Ọlọ́run má jẹ́ á ní ìyá òṣì. Ah, Ọlọ́run má jẹ́ á ní ìyá òṣì o lẹ́ẹ̀kan sí i. Ìyá òṣì mà ní ẹ̀rí ìfẹ́ ní. Ìyá tó fẹ́ ti ọmọ ẹ̀ pa, tó jẹ́ pé òun ló tún kọ́ ọmọ ẹ̀ níkọ̀kúkọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Owó afẹ́fẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá. Ẹ lè tún ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ibo lẹ máa ti wá rí owó afẹ́fẹ́ wò? Orí Mimi T TV. Ẹ bẹ̀rẹ̀ máa ti rí wò ní kíkún. Ibi ló ti ń ṣe àfihàn ẹ̀. Ṣé owó afẹ́fẹ́ wá ní apá kejì àbí oní? Ẹ tí mo bá yẹn ṣe ń báyìí náà, ẹ̀yin bá mi dé gbẹ̀yìn fídíò yìí. Òun lẹ máa fi mọ̀ bí owó afẹ́fẹ́ ní apá kejì àbí òní. Ẹ̀yin tèmi, owó afẹ́fẹ́ ní apá kejì. Like, àwọn olówó kópa nínú owó afẹ́fẹ́ yìí. Ibẹ̀ la ti rí àǹtí wa Dámilọ́lá Òní àti mọ́mì wa Rẹ̀mí Sùrùtù. Ẹ̀yin tèmi, eléyìí tó ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ o. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí nínú apá kejì? Torí ẹ̀rí ìfẹ́ tó ti gba owó lọ́wọ́ Ọ̀túnba, ó ti dọ́gbọ́n gba 200 million lọ́wọ́ Ọ̀túnba, ó ti jápa lọ sí Àbújá báyìí. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí? Kò dẹ̀ bùyẹ́ ẹ̀ gbọ́. Wọ́n ní, báwo ló ṣe máa ń sọ? Like, ìyá tó bá ti tọ́ ọmọ ẹ̀ àbí, orí ìyá náà ló máa fi padà kó. Kò jẹ́ kí ìyá ẹ̀ mọ̀ sí, kò gbé ìyá ẹ̀ dé bẹ́ẹ̀. Tí ìyá ẹ̀ ṣe ń gbé dé bẹ́ẹ̀, òun ò dẹ̀ gbé ìyá tí ẹ̀ dé bẹ́ẹ̀. Ìyá tí náà làwọn máa gbé dé bẹ́ẹ̀, làwọn máa ṣe kí ni? Làwọn máa ṣe ní ṣoṣoṣo ṣoṣoṣo. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá. Ẹ̀yẹ inú ẹ gbéra sọ báyìí kẹ́ tètè lọ sórí Mimi T TV, kẹ́ lè lọ wo owó afẹ́fẹ́, kẹ́ lè lọ rí wò níbẹ̀. Kẹ́yìn náà rí bó ṣe, like, nǹkan tó hot hot, like hot hot níbẹ̀. Ẹ̀yin tèmi, eléyìí ṣe kí ni? Ó tún yani lẹ́nu yàtọ̀. Ẹ̀yin tèmi, ẹ tètè ta àṣà báyìí. Kẹ́ lọ sórí Mimi T TV, kẹ́ lè lọ wo owó afẹ́fẹ́ níbẹ̀. Tó bá ti ń ṣe àfihàn apá kejì, èmi á tẹ̀sí ní abala ìrántí. Èmi á ta yín lólobó pé wọ́n ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún. Tó bá ti ń ṣe apá kejì ẹ̀. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí tí mo ṣe máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́ tí mú tẹ́ tí fi data kò ní tán bí apín yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wọn ò ní fọ́, etí tẹ́ fún gbà náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, kí lẹ̀yin rí sí eré àgbéléwò yìí? Ń tẹ́yin bá rí sí, jẹ́ kí n mọ̀ ní abala ìrántí. Torí lè ṣe kí ni, ó yani lẹ́nu púpọ̀. Kí ló fẹ́ gbẹ̀yìn ìyá tó tọ́ ọmọ ẹ̀, tó jẹ́ pé òun ló ń ti ọmọ ẹ̀ ní tìkùtì pé kó ṣe báyìí, òun ló lọ mọ̀ pé òun fẹ́ ṣe ìlẹ̀kẹ̀ kan fún un. Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú apá kejì. Ẹ̀yin tèmi, ó dàbọ̀. Ire o, clock it, clock that shit. Bye bye.